Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró?
Wàláì.
Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ń ṣó.
Kékúrú, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Eégún gbìngbó, gbogbo ara lè ń gbọ́. Orò ń kùn nígbàlẹ̀, gbogbo ìlú ní mọ̀. Bónílé etí odò ò bá sàsùnpìyè, yóò gbóhùn olóńtó. Ẹ̀yin èèyàn wa, ṣé Yorùbá ò máa sùn jù? Yorùbá ò má gbọ́dọ̀ sùn, nítorí èyí tó ń ṣẹlẹ̀ yìí, ó gba àkíyèsí, ó gba pé ká má sàsùnpìyè. Orírun Yorùbá ni wọ́n máa ń pè nílẹ̀ Ifẹ̀, ìlú Ilé Ifẹ̀, níbi ojúmọ́ gbé mọ́ wálé ayé. Àwọn Fúlàní yìí tún ti gbéṣe wọn débẹ̀ o. Wọ́n tún ti gbéṣe wọn débẹ̀. Wọ́n tún ṣèkọlù sáwọn èèyàn nílùú Ilé Ifẹ̀ láàárọ̀. Wọ́n ṣèkọlù nídàájí kùtù. Àwọn yẹn ń bọ̀ láti ilé ìjọsìn, wọ́n ń bọ̀ láti ibi àdúrà ni wọ́n dá wọn dúró. Wọ́n fẹ́ jí wọn gbé. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n fi ẹnu oníkànlá àti gbọ́ pọ̀n. Àwọn tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ sí gangan, ẹ jẹ́ kí wọ́n bá wa sọ̀rọ̀. Bóyá o ṣẹ̀ṣẹ̀ ń wò ó fúngbà àkọ́kọ́ ni, ìkànnì Yorùbá Gidi TV ló ń wò. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ó yá, ẹ gbóhùn ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn tí wọ́n fẹ́ jí gbé wọ̀nyí, àwọn tó rí kó yọ nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn Fúlàní yìí. Ẹ gbọ́rọ̀ lẹ́nu wọn.
Ní nǹkan bíi ìdájí àárọ̀ yìí la gbọ́ pé àwọn Fúlàní wọ́n ṣe bẹ́ẹ̀ ní agbègbè Ẹdẹ Road nílùú Ilé-Ifẹ̀. Wọ́n ṣe ìkọlù sí àwọn arìnrìn-àjò kan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹlẹ́dàá ò jẹ́ kó ṣe bẹ́ẹ̀ lágbára o, wọn ò gbẹ́nikẹ́ni lọ o. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n gbìyànjú, àwọn ikọ̀ aláàbò yòókù, ikọ̀ elétò ààbò Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́, OPC, wọ́n ti ṣe bẹ́ẹ̀ wọnú igbó tá à ń wí yìí. Igbó yìí ló jẹ́ igbó tí ó jẹ́ ti ilé ẹ̀kọ́ ga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó jáde sí expressway, express road ní ọ̀nà Àkúrẹ́ Ìbàdàn. Igbó ńlá yìí ni àwọn Fúlàní ni wọ́n sá wọ̀. Lára àwọn tí orí kó yọ nínú ìjàmbá ọ̀hún wà pẹ̀lú wa. Ẹ bá dákọ̀ yín fún ọmọ Nàìjíríà.
Ohun tó bá mú kí
Orúkọ mi ni Ọlátúndé Olúwaṣeun.
Èyí tí ìṣẹ̀lẹ̀ tá a gbọ́ yìí, eré ni àbáwádà bó tọ́?
Ah, àwàdà kọ́ o.
Ẹ má parọ́ o.
Àwàdà kọ́ o, àwa gangan ló ṣẹlẹ̀ sí.
Ẹ̀yin àbẹ́lòmíì?
Àwa gangan ló ṣẹlẹ̀ sí.
Bó ló ṣe ṣẹlẹ̀?
À ń bọ̀ láti Òṣogbo ní àárọ̀ yìí. Nígbà tí a dé Ẹdẹ Road, níbi tí ojú ọ̀nà ò da yẹn, níwájú Fúnians lẹ́ńtà gáàsì yẹn ṣá. So a kàn, mọ́tò wa ń bọ̀ lọ́ọ̀kan, a kàn rí wọ́n kàn tan iná ńlá kan sí wa. Èrò ọkàn wa ni pé bóyá àwọn ọlọ́pàá àbáwọn elétò ààbò kan ni. Ọkọ̀ wa wá tẹ̀sẹ̀ dúró díẹ̀. Báyìí dúró díẹ̀ báyìí, bí àwọn ẹni táwọn wí mọ́ iye ọ̀rọ̀ jáde láti inú igbó nìyẹn, pẹ̀lú ìbọn àti idà lọ́wọ́ wọn tó mú dáadáa. Wọ́n lọ sọ́dọ̀ sí ibi tí dírẹ́fà wa wà, wọ́n fẹ́ wọ jábọ́. Èròǹgbà wọn ni pé kán wọ jábọ́, kán wọnú mọ́tò, kán máa gbé wa lọ. Bọ́ ṣe ń bá dírẹ́fà fà, dírẹ́fà ò lè paná mọ́tò, ó ṣáà sàṣẹ́gbẹ̀ gbogbo wa ti ọkàn wa ti dàrú nínú mọ́tò. Ẹnìkan ni wàá sọ fún wọn pé we are coming from mountain. Àwa kan nu wa torí a lọ sí program ni, ọmọ Ọlọ́run ni wa. Bí ìṣẹ̀lẹ̀ bá bẹ̀rẹ̀ sí ń fèdè fọ̀, à ń gbàgbọ́ sáà pé Jésù. So gbogbo tá à ń ṣe yìí ni ò jẹ́ ká mọ, ni ò jẹ́ ká, mi ò rò pé kò yẹ ká mọ tá máa ṣe. Àwọn méjì nínú wọn, wọ́n lọ síwájú, wọ́n fa kan nínú wa, wọ́n fà jábọ́ nínú mọ́tò. Nígbà wọn fà jábọ́ nínú mọ́tò, àti rò pé ó ti parí náà ní pé báyìí tá máa parí ìrìnàjò wa sí nìbọn. Ọlọ́run àti pọ́lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run kó wa yọ. Wọ́n fà wọn jáde nínú mọ́tò, wọ́n fìbọn tì lẹ́sẹ̀, wọ́n ń gbé idà yẹn sókè láti ṣá bọ́. Ọlọ́run ò jẹ́ kí idà yẹn wálẹ̀. Àwa ní èrè tá a fún wọn pé Ọlọ́run dára láàárọ̀ yìí. Ọlọ́run jẹ́ kí idà yẹn kó wálẹ̀. Àṣà dúró síbẹ̀, àṣà ń parí gbogbo ẹrù wà lọ́wọ́ wa, àṣà ń fún wọn àti báàgì àti fóònù àtowó, àṣà ń fún wọn, wọ́n ń gbà wọ́n sọ́lẹ̀, wọ́n ń gbà wọ́n sọ́lẹ̀, wọ́n ń gbà wọ́n sọ́lẹ̀. A lè sọ pé nǹkan báyìí Ló kọ àyọjú Ọlọ́run lọ. Nígbà tó yá, tá a ṣe gbogbo ilé ìtàn báyìí, a sáà rí i pé ó sáà ń dá díẹ̀ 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 díẹ̀. Wọ́n pọ̀ ààrẹ gbogbo wọn, àwọn kan ti wà nínú, àwọn kan ti wà lẹ́yìn mọ́tò. Wọ́n ń wá ọ̀nà láti ṣílẹ̀kùn mọ́tò yẹn wọlé, àmọ́ bọ́n ṣe ń fà á làwa náà ń fà á ní ilẹ̀kùn yẹn ò lọ. Wọ́n ti gbẹ àwọn ẹrù yẹn. Gbà tó yá la dábàá sí rí pé òun ti ráyè níwájú, ó jọba sí ààyè, ó fẹ́ kíkì mọ́tò. Bọ́dà wa tí wọ́n fà sílẹ̀, òun náà sáré rá párá, ó sáré wọlé. Bá ṣe gbé mọ́tò bá yẹ sálọ nìyẹn.
Ẹ̀yin ò fura, ẹ̀yin ò rò pé wọ́n lè jẹ́ adigunjalè?
Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, a rí wọn dáadáa. Mo wà 100% sure pé Fúlàní ni wọ́n. Níta fi mọ̀ ní pé a rí èdè ẹnu wọn, wọ́n sọ èdè ẹnu wọn jáde, a rí pé Fúlàní ni wọ́n. A dẹ̀ rí wọn ò bójú rárá.
Ẹ wọn ò bójú rárá.
Wọn ò bójú rárá, a rí wọn dáadáa
Wọ́n tó bí ẹni 50 ọdún, bí 60.
Àwọn ọmọ pílínsín pílínsín ni wọ́n.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, a rí wọn dáadáa ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n láǹfààní àti gbóhùn lẹ́nu ẹnì kejì tí a jọ wà lórí ètò yìí. Ẹ bá dákọ̀ fún ọmọ Nàìjíríà.
Orúkọ mi ni Orúkọ mi ni Adéfisàn Adéwọlé.
Ẹ súnmọ́ kínní dáadáa. Ńbo lẹ ti ń bọ̀?
À ń bọ̀ láti ìlú Òṣogbo láàárọ̀ yìí. À ń bọ̀ ní ìlú Ilé Ifẹ̀.
Ẹ̀yin wà nù ọkọ̀ ni àbí wọ́n sọ fún yín?
Mo wà ń bẹ̀, èmi gangan ni ẹni tí wọ́n wọ́ bọ́lẹ̀ ní inú mọ́tò. Èmi lẹni tán wọ́ bọ́lẹ̀ ní nǹkan bíi.
Ṣé ẹ sì bá yẹn jà tẹ́lẹ̀?
Mi ò bá ẹnikẹ́ni jà, mi ò kí so ní jàgídíjàgan. Ìránṣẹ́ Ọlọ́run ni mí. Ìpàdé àdúrà ló kó wa papọ̀ tí a fi lọ sí Òṣogbo ní alẹ́ àná. Ìgbà tá à ń padà bọ̀, ó ti tó nǹkan bíi ìṣẹ́jú 6 kí aago 6 ó lù ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, nítorí èmi sì kí dírẹ́fà pé ẹ kú iṣẹ́ o. Mo dẹ̀ wojú fóònù mi yẹn, mo kàn á rí iná tó tàn sí wa láti ọ̀kan. Iná yẹn tóbi gan. Àwa rò pé báyà àwọn ọlọ́pàá ni. Dírẹ́fà á ń láti slow down. Bó ṣe slow down báyìí, wọ́n ti sáré wá sí ibi ọ̀dọ̀ tiẹ̀, wọ́n fẹ́ fa dírẹ́fà bọ́lẹ̀. Dírẹ́fà náà ò gbà láti bọ́lẹ̀. Wọ́n mú idà wọn yẹn, idà yẹn gùn gan. Wọ́n mú, wọ́n wó mú wọlé bíi pé kán sá ní ọwọ́. Òun náà ń yẹ ọwọ́ tiẹ̀, ṣùgbọ́n mọ́tò ṣáà ń ṣiṣẹ́ slow síbẹ̀. A ṣáà ń pariwo "Jésù, Jésù, Jésù." Àwọn èèyàn fèrè fọ́. Dírẹ́fà náà ò gbà láti bọ́lẹ̀. Wọ́n mú idà wọn yẹn, idà yẹn gùn gan. Wọ́n mú, wọ́n wó mú wọlé bíi pé kán sá ní ọwọ́. Òun náà ń yẹ ọwọ́ tiẹ̀, ṣùgbọ́n mọ́tò ṣáà ń ṣiṣẹ́ slow síbẹ̀. A ṣáà ń pariwo "Jésù, Jésù, Jésù." Àwọn èèyàn fèrè fọ́.
Ẹ rí nǹkan bí.
Ṣé irú ìlú Ilé-Ifẹ̀ yìí ló yẹ káwọn aráabí ti máa sọ̀rọ̀? Àti pé ṣó yẹ kí wọ́n lè láyà láti wọlé Ifẹ̀ wá? Ohun tó bá mú kí Fúlàní agbébọn máa halẹ̀ mọ́ wọn, gbìyànjú láti jí wọn gbé nílùú Ilé-Ifẹ̀. Ẹ̀gbọ́n mi, àfi kí Yorùbá má ṣàsùnpara, kójú má bàa ti ẹ̀yà Yorùbá, nítorí pé kò yẹ kí irú eléyìí lè wáyé lórí ìrùn wa.
Nǹkan bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń sọ wípé irọ́ pátápátá tó jìnnà sóòótọ́ nípa àwọn kan tó jẹ́ kàńdá Fúlàní ń ṣàkọlù. Ṣe ti wá rójú ayé báyìí, Yorùbá?
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ṣẹ̀rí ibi igi ọ̀gẹ̀dẹ̀ bá ti gbélù kọ́rùn, kéwé kókò ó mọ́ ṣàfihàn ijó jíjó ni o. Ohun tó bá mú kí ìkọlù kó máa dé ìlú Ilé-Ifẹ̀, ṣe mọ̀ pé wọ́n tún ti ń da lábàá nílùú Ilé-Ifẹ̀ báyìí? Kẹ́ ẹ ti mọ̀ pé gbogbo Yorùbá kò sí lábẹ́ ààbò, kò síbi kankan tó safe ńlẹ̀ Yorùbá mọ́. Wọ́n ti ṣe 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 nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ṣe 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 nípínlẹ̀ Ògùn, wọ́n ti ṣe nípínlẹ̀ Oǹdó, nípínlẹ̀ Ọ̀ṣun. A tún ti ń gbọ́ hùrùhẹrẹ wọn nílùú Ilé-Ifẹ̀. A gbọ́dọ̀ sún àsùnpìyè. Ẹ sì máa wò ó, ojoojúmọ́ ni wọ́n ń fi tírélà kó wọn wá. Ojoojúmọ́ ni wọ́n fi tírélà kó wọn wá. Ìwọ̀nba yìí, ìwọ̀nba díẹ̀ tí kò Àmọ̀tẹ́kùn rí ni wọ́n máa sọ̀rọ̀ ńpa ẹ̀, wọ́n mọ̀ là ń sọ̀rọ̀ ńpa ẹ̀. Ìwọ̀nba díẹ̀ tí kò Àmọ̀tẹ́kùn tí wọ́n rí gbámú là ń rí sọ̀rọ̀ ńpa ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ó ń bọ̀ ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́. Mi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ fún tòní lórí ọ̀rọ̀ yìí ju pé kí n ta wá lólobó, ká sinra wá gbẹ́rẹ́ pàkọ́ pé Yorùbá ò gbọ́dọ̀ sùn jù. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Màmá pé mo rodo èdè, mo pọnmi èdè, mo mumi èdè, mo wọṣọ èdè, mo gẹ́fìlẹ̀ èdè, gẹ́ngẹ́jẹdé elédè dẹ́dẹ́ délédè tí fi wí yọ̀tọ̀ mi. Èmi kọ́, Ọlọ́run ni. Mo ti sàngbàsàngbà kí n bá lè lágbà tó gbàgbà ọ̀rọ̀ lóríta gbara lóde ọ̀gbaragada lójú ọ̀gbagadè. Nbí wọ́n gbé ń fi agada ńlá ṣáàgì àgbàdá náà àgbàyanu wàràwà tí jóná ìyàgbá ìyàgbá. Ọmọ Yorùbá gidi ni mí ló jẹ́ múragbá tarágbá tí mi múragbá taragbà tí mi mú gbàgbá nínú igba igbá tí mo fi fún igba àgbàlagbà tí ń bẹ nídìí igi ìgbá kí igba àgbàlagbà lè máa mú igba ìgbá jẹ nínú igba igbá ní igba ìgbà níta gbangba, torí ta gbangba là á ta gbangba, tagbára tagbára sì lágbára fagbára gbára rẹ̀ gbà ta lágbára lọ. Títí ìgbà míì tá a tún máa pàdé, ṣe ni ẹ dúró gbágbágbá ti ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣé o.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá.
Fúnlẹ̀ wa o.
Fún ilé ìbí wa.
Kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí.
Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́.
Àti bẹ̀rù làbọ̀ mọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá.
Kájọlá o.
Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká wà lè pa.
Ká má lè pa o.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde.
Ẹ dìde o.
Bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ.
Ẹ̀tọ́ wa.
Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú o kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà ẹ jẹ́ ronú kó tó pẹ́.
Ẹ wo bí táwa ti ń bọ̀, ẹ wo bí tá a gbé wá. Ibo wa la wà lọ, ẹ jẹ́ á ṣàtúnṣe kó tó pẹ́.
Lọ́mọdé pẹ̀lú àgbà lákọlábo nílẹ̀ yìí. Gbogbo ọmọ Oòduà
Ẹ jẹ́ ronú o kó.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró. Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV, ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn mi tí a wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo